Mi pé bó ti wù mí kí n ṣe ọ́ rẹ nu, mo sì ti ṣe ọ́ bẹ́ẹ̀ náà. Bó ti gbé kalẹ̀ nu. Òní tí wọ́n bá sọ̀rọ̀ láti ẹ̀kan ń bá a sọ̀rọ̀ náà bí a ń pé ńṣe ni wọ́n sin jọ síbi eré àwọn rẹ̀ wọ́n á mú un jáde lọ́kọ̀ọ̀kan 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 pẹ̀lú gbogbo ìfarabalẹ̀ àti àwíyé tí í ṣe ni ní àǹfààní. Alfa wa Sheikhul Islam Sheikh Muhyiddin Al-Mukarram. Àfa wa ní gbogbo ọ̀nà. Wọ́n ní mo fẹ́ kí gbogbo wa ká fi orí kékeré àti ẹ̀rí ńláńlá tá a gbé sọ́rùn, tá a gbé ka ọrùn wa, ká fi tọrọ àdúrà fún. Torí gbogbo ẹni tó bá ṣe àdúrà rere fún tọ́lọ́run ṣe tọ́ da, inú Ọlọ́run máa dùn ni. Bẹ́ẹ̀ náà lẹni tí ń bá ń ṣe nǹkan míì tí èsì àdúrà rere fẹ́ni tọ́lọ́run ṣe tọ́ da, inú Ọlọ́run máa bàjẹ́ ni. Àmọ́ gbàjẹ́ inú Ọlọ́run tí máa bàjẹ́ òun, yóò wá gba kinní òun ni, yóò wá gbàdúrà òun sí òdì kejì tí ẹni tí ń ṣàdúrà ń ṣe. Ọ̀fà wa Sheikh Al-Imam Imam al-Jami Muhyiddin Salman, ẹ bá mi sọ pé hafizahullah.
Hafizahullah.
Wa ra'ahu.
Wa ra'ahu.
Wa a'tahu.
Wa a'tahu.
Ma yabtaghi.
Ma yabtaghi.
Ẹ bá ń ṣe àmì mẹ́ta.
Àmín.
Àmín.
Àmín. Àmín ya Allah.
Ya Allah. Fún tiwọn nìkan Suratul Fatiha mo fẹ́ ká ké. Àwọn orúkọ méjèèjì tí ń bẹ fún Suratul Fatiha, àfẹ́kókò kan tọ́lọ́run fi ṣègbàdúrà fún wọn. Kẹ́ dákun, gbogbo ẹni bá ma Fatiha ké, kájẹnu owó kò kákẹ́ Suratul Fatiha. Gbogbo ohun tí ń bẹ ń bẹ ní oore tayé pẹ̀lú tọ̀run, Ọlọ́run bá a ṣe fún wọn.
Àmín.
Lánàbí sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. غير المغضوب عليهم ولا الضالين. آمين. ومتى متى آمين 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 يا الله.
وذرية منها نبي محمد، نبي أقام الدين والدين مائل، فأوحى قناة الكفر وهي تشدد. إلهي أنت للعلماء أمن، فقل للشيخ محي الدين أمنا. إلهي أنت للعلماء فضل، فقل للشيخ محي الدين فضلا. سلامي على المختار من خيرة الأمم، وأكرم مبعوث به رسل قد ختم.
سلامي على من صار ليلا إلى الهلا وكان له جبريل من جملة الخدم. سلامي على طه وياسين والضحى. سلامه على الممدوح في النون والقلم. سلامي على من شرف الله قدره وأيده بالمعجزات وبالحكم. سلامي على من قال للبدر في السماء ألا فانقسم نصفين يا بدر فانقسم. سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله قالت له نعم. سلامي على من قال للضب من أنا فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا رب أمتي أجرهم من النيران قال نعم نعم أجرهم من النيران قال نعم نعم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
My Lord, al-arifu bi arifu samadani. Allahu Akbar. Bàbá wa adájọ́ tó lọ́n tún wá ń bẹ lára wọn. Ẹ gbọ́, Sawtul Islam, the voice of Islam. Ẹjọ́ tí a bá dá ṣẹ̀ríà Ọlọ́run ló dá lọ́ fi ń jẹ́ voice of Islam. Ẹ gbàgbé ẹ̀, gbólóhùn Ọlọ́run ní tẹnu wọn bóde. Prof mo kì í bò lọ wí.
فاستبقوا الخيرات أينما تكونوا يأتي بكم الله جميعا.
Ya ya Hamza ya.
أينما تكونوا يأتي بكم الله جميعا.
Allahu Akbar. Ẹ sì sọ bẹ́ẹ̀ mọ́. Bàbá Àṣìṣe Àgúnbíadé wọ́n ní ẹ sálápá tètè ẹ gbáwájú nínú oríire.
Allah.
Ọ̀rọ̀ mọ́ṣáláṣí la fẹ́ sọ. Lẹ́yìn ọ̀rọ̀ mọ́ṣáláṣí, ògùn wo lálò tí òfin ní síjà ní ìsìlámù mọ́? Torí ìsìlámù ń dààmú o. Ọlọ́run kó bá a fún un nísìnyí ni.
Àmín.
Bàbá wọn kàjí ń dààmú ti kí bó lọ yọmọdé.
فاستبقوا الخيرات أينما تكونوا يأتي بكم الله جميعا.
Wàjánib àkàtàkùsírì.
وجانب أخ التقصير واللهو والزمان.
Bàbá Gúnbẹ́dé. Gbogbo olówó tó wà ń bì lónìí, tẹ́ ẹ kọ́lé àkọ́gbé, tẹ́ ẹ kọ́lé àkọ́tà, tẹ́ ẹ kọ́ mọ́sálásí, ẹ̀ kárì. Kí mo ní wo sí ẹ̀yọ́ máa mi.
Ọ̀kárí.
Ẹ̀ kárì. Síbí wọn náà lọ ń ké pé gbogbo tẹ́yìn ó bá ṣe, wọn náà lọ kọ́ ké nísìnyí pé alẹ́ kàkíní kàkí bí àkàlàkì nàbí yìí Muhammadi.
إذا شئت أن تلقى إلهك سالما.
Ìwọ tó fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lú ìyọ́nú ọlọ́pọ̀ ẹ̀wà àlẹ́yìnká.
عليك بأخلاق النبي محمد.
Àwọn àwọn anábì ni ọlọ́wà kọ́sìkọ́sì rẹ̀ gbàràtà anábì ní mọ̀dé kọ́ mọ́sálásí mọ́kù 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 mọ́sálásí ni ànábì kọ́kọ́kọ́. Gbogbo olówó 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 la fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ọ̀rọ̀ tẹ́ kàn fẹ́ kí n sọ yìí, efe fi rù ẹkùn lémi lọ́ni, àá sì fà á tí nǹkan kan ò ní ṣẹlẹ̀.
إذا شئت أن تلقى إلهك سالما.
Ẹlòmíì kọ́lé lórí 50, Kò wá dá mọ́sálásí kọ́. Wọ́n tún wá ń kọ́ mọ́sálásí àdúgbò, òun náà tún wá ní èmi náà ò ní dájú 10,000 lọ, ẹ̀rí àfi bí sólóore. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan ní kíni.
Na'am.
Bàbá imam nílé máa wí tí màá ń wo púpọ̀. Torí mẹ́rin bá rí ẹni tó bẹ̀rù abẹ́ni tí ọ fún ní ọ̀wọ̀, ọ gbọ́dọ̀ ká òjì. Gbogbo ẹ̀dá tí ò bá lẹ́ni tó bẹ̀rù tí ò lẹ́ni tó bọ̀wọ̀, ẹ̀sìn ó ṣe. Toríjọ́ tó bá dáràn wọ́n gun lọ́rùn bí ẹṣin ni wọ́n sì parẹ́. Ọlọ́ọ̀ lẹ́ni tó ń bẹ̀rù, tá lọ lẹ́ni tó ń bẹ̀rù, ọ̀ tí ìrìn tí òjò bẹ̀rù èèyàn ni. Ọ̀ràn wo lọ tí ìdarí tí wọ́n bọ̀ tán? Àti yóò bá ànábì wá ni. Bó o lọ wí.
Alayka bi akhlaqi nabi Muhammadi.
Ó yẹ ká lè sọ ìwà nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mọ́sálásí ló kọ́kọ́. Ṣé mọ́sálásí làwọn kọ́ńkọ́ lónìí? Mo wá ní mo fẹ́ béèrè ọ̀kan ẹ̀dá mi lóhùn. Ṣé mùsùlùmí ò lówó ni? Alówó àbá ní. Ẹ̀mí ìṣe ni òsí, ẹ̀mí ìṣe. Kò sẹ́mi ìṣe. Àwọn olówó tọ́lọ̀ ń kó fún wa, wọ́n dájú wọ́n dára. Àfikọ̀ọ̀kan tá a bá ń rí tọ́lọ̀ ní kí àwọn bàbá ó lè bá sọ̀rọ̀ kí wọ́n lè dáhùn.
Alayka bi akhlaqi nabi Muhammadi.
Ẹ wí dáadáa.
Alayka bi akhlaqi nabi Muhammadi.
Àwọn ní kí ni ó jẹ́ yìí ó láṣeyọrí wà jánib.
Wàjánib akha taqsiri Wal-lahwi wal-zaman.
My Lord, my Lord. Olùwọ̀ tó bá ń pọ̀ fẹ́ dín yẹn jánib akha takusiri. Ẹni tó ń fọ̀rọ̀ lọ tí ó kúrú làákà rẹ pé kò kan mọ́sálásí lọ́rọ̀ rẹ, jánib má fọ̀rọ̀ lọ. Parí assignment rẹ kó tó sọ fún un. Àwọn kan bẹ wọ́n fẹ́ soríire, wọ́n mú létí olórí ibú èèyàn ni. My Lord, tíra kan tí mo ní láìbírì yín, ó ti sọ ọ̀rọ̀ méjì kan tó lágbára. Ó ní àròfíìkù kọ́bùlà tọ̀rík wàljáàrú kọ́bùlà dàr. Ẹni tá a fẹ́ bá gbé là á máa yẹ̀wò ká tó lọ kọ́ létí yàn, ká tó mú, ká tó rìn. Wẹni tó fẹ́ bá rìn dáadáa, mọ́tò ní AC, táyà rẹ̀ dáa, ẹ́ńjìnì rẹ̀ dáa, tó o bá mú létí eníjẹ̀gbọ̀n, ọ̀ ní gbádùn ìrìn àjò rẹ̀. Yóò máa rò ọ́ lẹ́jọ́, fẹ́ lè si èrè nú ọkọ̀. Wàrọ̀fíìkù kọ́bùlà ẹ̀yẹ wàljáàrú kọ́bùlà dàr. Kó tó lọ kọ́lé síbì kan, wàdúgbò sádùúgbò olè ní àbá tí ẹ máa ń jà. Bí ilé rẹ bá fà ẹ̀ tó bá mú létí ẹ wèrè inú ọkọ̀ lọ́mọ sùn. Mọ́ọ̀sì àwọn olówó ń tí wọ́n fi ṣiṣẹ́, wọ́n ti fọ̀rọ̀ lọ ẹni tí ò wáyé wá sí dáadáa. Aláàjì ẹ má dáńjẹ́ mọ́sálásí wo náà kọ́lé pẹ̀tẹ́sì, èyí tá a kọ́lẹ̀ gan ó kún fún èèyàn náà. Yóò discourage ẹnu. Wọn ní òfin ní amọ̀nà àbẹ̀kọ́ yóò wọ̀nà kú fìrìhàn náà. Níjọ́ tí Musa jíṣẹ́ fún fìrìhàn náà, fìrìhàn náà gbà. Ó wá ní ẹ jẹ́ kí adviser àwọn dé lórúkọ fọ̀rọ̀ lọ. Ní amọ̀nà bá dé, áá ó lè ṣe wá lè gbà bá wọn. Ó lẹ́wàá tó di ẹrú ẹnìkan gbà tá a ti ń pè yín lọ́lọ́run. Bó ṣe da ọpọlọ fìrìhàn náà rúnu. Jẹ́ẹ̀ni.
Wàjánib.
Ọjọ́ lọ.
Akha taqsiri wal-lahwi wal-zaman.
Wọ́n ní gbogbo ẹ̀dá tí ò bá ti ní jọ́rí nǹkan ṣe yọrí, má fọ̀rọ̀ lọ́mọ́.
Wal-lahwi.
Ẹ̀yin olówó tẹ̀ wá ń bì, àwọn tí ẹ wáyé wá fowó sí é, tí ẹ fowó ṣe kánífà, tí ẹ ń wọ́ ọmọ tó lè jó ní òhò, tí wọ́n máa lówó lójú ara, tí wọ́n ra mọ́tò tuntun kalẹ̀ fọmọ tó bá lè yan pẹ̀lú kọ́nsẹ́ẹ̀tì lásán. Níbi tó ọmọ ti há Kùránì tẹ̀lé ra ọ̀kadà fún. Ọmọ kékeré tó gbá Kùránì sórí, ọ̀kadà lásán ẹ̀ lè rà. Ẹ wá ní kéegun ó kó kúrò nígboro, àwọn tẹ̀ ń rún wọlé lórí nù. Gbogbo ọmọ tí ń rìn òwò ní ń gun ọ́ndà tí àrọ̀bà, ọmọ bí ẹsẹ̀ bí ọyọ́ ọ̀nù sùn sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ máa rí mọ́tò bàyàn bàyàn nídìí wọn. Kálukú náà wà ń borí ara wọn jẹ́ kí wọ́n lè gun ọkọ̀. Kápẹ́lẹ́ ẹ̀kọ́rẹ́jì oríire ni olórí ibú òtítà láyé. Sáré sọ̀rọ̀ àbí adákẹ́ o.
Wa ma laka sun.
Òun tí tún yín tán, òun tí tún yín tán.
Wàjánib.
Kí ló ti yẹ?
Akha taqsiri wal-lahwi wal-zaman.
Bàbá Ṣítù tó jẹ́ fírì, wọ́n lè yàn gbọ́dọ̀ bá ẹni tó fẹ́ràn eré Kò gbọ́dọ̀ bá lò pọ̀, owó rẹ orí eré ní òrùn létí yányán. Wọ́n zàmà.
ولزمان أخالي جدي والتشمير.
Àkàlì
أخالي جدي.
Jídì. Ó ní wọ́n tẹ̀ra mọ́, kí ló tẹ̀ lọ tẹ̀ ń bọ̀? Òkodoro mi ò láìkí tẹ̀ ń ṣe yìí o, ń láìkí àtọ́. Ẹ má ṣerú ètò yìí mọ́, kólúkálùkù ó jòkó kẹ́ ètò wo lẹ́sìn àwọn number one ti jòkó, number one citizen ní gbogbo Kwara State ti jòkó.
أخالي جدي.
Wọ́n tó bàbá yẹn rìn, prof, ẹni tó níyànjú ni ọba rìn, ẹni tó máa rú ọlọ́kọ jẹ́ àparí mọ́sálásí yìí, gbogbo lè ta kọ́ lọ mọ́ òpin mọ́sálásí ń tíya, wọ́n lè ta ilé, wọn ò lè ta mọ́sálásí. Ọmọ rẹ lè ta ilé rẹ, wọn ò lè ta mọ́sálásí ilé ọlọ́ọ̀ni. Ẹni tí ó máa rú ọlọ́kọ bọ́ọ̀sì ga, òun ni ọ tẹra mọ́. Àmọ́ wọn olówó lónìí tí bá rún ọlọ́kọ ganan máa mú lọ́tàá. Wọ́n láwọn ò sí lé náà tá padà kírun sílẹ̀ ní títì, wọ́n mọ̀ tilẹ̀kùn mọ́ rí. Fẹ́ǹsì wọn ga bẹ́ẹ̀ kanlẹ̀kùn wọn ò lè gbọ́, àmọ́ sàrẹ́lù ní kanlẹ̀kùn jọ́ tí ò bá wọlé.
وجانب
Kò ní fọ fẹ́ǹsì, yóò wọlé dàrẹ́tì ni.
أخا التقصير واللهو والزمان.
Bàbá yìí máa gbogbo tí n bá sọ ẹ̀yin lẹ́ni sọ. Bẹ́ẹ̀ bá fún yá lọ́mọ tó wúwo. Wọ́n tọ̀símìrì.
أخا الجد والتشمير يا ابن كريمتي.
Ó ní wọ́n tó bá jẹ́ ọmọ alápẹ̀lẹ́, wọ́n tọ̀símìrì. Tó bá bá yẹn ṣe, ẹni tí bá ń ṣe nǹkan tí ó tún máa yọ̀, tínú rẹ̀ ó máa dùn, tínú rẹ̀ ó máa dùn, táàrẹ̀ ó máa yá gágá, tí ó ṣe nǹkan pẹ̀lú bọ́lọ̀ tí ní àṣẹ tí ìfi nǹkan wọlẹ̀, òní ọba rìn. Bẹ́ẹ̀ kí mo fẹ́ lọ. Kí wọ́n ní sọ̀rọ̀ Islam. Prof, ẹ̀yin kéwèé jù á lọ, ẹ sì tún kéwù jù á lọ. Number one sì ní ẹ̀jọ̀kọ́ gbogbo Kwara àti gbogbo ilẹ̀ Yorùbá nínú Islam, number one. Bàbá jẹ̀ mọ́mọ́ àgbà ńlọrin, ọdún mọ́mọ́ ńlọrin àtàgbègbè ẹ̀ bóun ní ẹ̀gá lùyìn tí wọ́n ga jùlọ. Ẹ̀rẹ́ ni tí ò ní làákàyè. Bí ìbá ṣe bó ti jẹ́, bẹ́ẹ̀ bá dé Saudi ẹ̀yin ló kẹ́ kírun fún wa. Níbi bisimilayi rahmani rahim. Àṣẹ lárúbáwò lóhùn, àṣẹ lóhùn ju lárúbáwò lọ. Allahu akbar.
Allah.
Subhana rabbika rabbil izzati. Allahu akbar. Allahu akbar.
Allahu akbar.
Bọ́ọ̀lù ọ̀rẹ́.
مخالطة الأخيار ركن مؤسس.
Yóò sì dé bẹ́ẹ̀ bá jẹ́ kírun ní Kaaba ńjọ́ kan.
Allah.
Àwọn ọlọ́wọ́ ó sì máa mì báyìí. Níbi tí a lọ ń gbàtẹ́ ń kéwú túbà, tí bàbá ń kéwú túbà níjọ́ àràfá, gbogbo àràfá sì tún yányán. Dédé ibi tí spíkà dé, kọ́lùkù wá sọ ẹ́ ẹ́ tí àràfá mì. Ó yẹ kó máa kó wá máa sunkún kẹ́ máa kí fún ẹni. Bàbá wa ìmáàmù Ìlọrin, ìmáàmù gbogbo ayé nù, èmi ò ní sọ ju bá ń lọ. Bó o lọ wí jèrè.
مخالطة الأخيار ركن مؤسس.
Ṣé n kọ́kọ́ sọ ohun tí Ìsìlámù ò fi gànà?
Naam.
Kí n tó wá sọ ìṣòro rẹ̀, àbí ìṣòro náà kọ́ sọ ni. Torí Ìsìlámù ní nǹkan tó làbọ̀rùn tí ń dà wá láàmú. Kí wọ́n á fi tó dùn parí ẹ̀. Bó o lọ wí ọmọdé.
ركن مؤسس.
Bó o lọ wí.
وأصل كبير في انتفاع الطبيعة.
Ẹ dákun, ẹ dákun, bàbá yìí, ẹ dákun, ẹ dákun, ẹ ní sòfò. Bàbá ìmáàmù àgbà, ẹ̀yin lẹ́ni ń wí. Àkọ́kọ́ sọ̀rọ̀ tí Islam ń fèsì lónìí, alijahalu.
Allahu akbar.
Àìmọ̀kan. Gbogbo tó fẹ́ di ṣéwù ṣéwù wọn ò mọ̀ ń pa. Tí wọ́n bá bí ẹ́ ní tí wọ́n ń ṣe nǹkan wọn ò mọ̀ túmọ̀ rẹ̀. Ńlẹ́ mọ̀ pé eléyìí ṣáìdá, eléyìí ṣéhà, lẹ̀mí kẹ́mi ó mọ̀ gbé wọn mọ̀ sí yẹ̀rì lẹ̀. Má pín nǹkan, kí ló ń ṣe ẹ́? Èmi ò mọ ibi tá a pè mí wá lónìí o, kí lélẹ́yìí ń pín nísìnyí?
Pín nǹkan.
Kò gbọ́ Yorùbá nù, ẹ gba kíní lọ́wọ́ rẹ̀, tí ó bá ti pín mi ó sọ microphone lẹ́lẹ̀. Kí la ní ń ṣe á ní sàn fún wa ní táàmù.
Ta ló ní nǹkan ṣe o? Ó gbọ́, ó fẹ́ sọ ìyájú nù, ó fẹ́ jọ rẹ̀ sùn àwọn ìmọ̀mọ́ àgbà. Lọ́tùkúlẹ̀ ẹlẹ́dàkùn.
مخالطة الأخيار ركن مؤسس.
Gbogbo táwa ti pín nǹkan làṣetánì máa jòkó sí. Ó kù tèmi náà yóò da ìwó lẹ́nìyẹn náà. Kí là ń pín? Kí là ní ń ṣíá? Ẹ lẹ́pìn nǹkan kémi tó máa bọ̀ bàbá wáàsí náà ni wáàsí kẹ. Mo tún ní wáàsí lọ́fà, àmọ́ lọ́rin ju ọ̀fà lọ. Ẹni lọ́nà wo?
Naam.
Gbogbo ìgbésí ayé mi tọ́lọ̀ ń gbégbà nu. Tó bá sì yóò bá ànábì yóò dùn mí. Bàbá imam, mo wá ní àkọ́kọ́ tí ń da Ìsìlámù rú, aljahal. Àìmọ̀kan, my prof, my Lord, àìmọ̀kan, àìmọ̀kan. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Prof, tí n bá gbé mbó yẹn sọ, wọ́n ń pè wọ́n kan ní extremist. Àwọn tí wọ́n fẹ́ sin ẹ̀sìn kọjá ibi tó yẹ, wọ́n fẹ́ ẹlẹ́sìn àsìjù. Àwọn ní bá débi pé bàbá tọ̀ tán kọ́ ọmọ kéwú kó tábà fún wa. Bàbá yàgbẹ́ ká fẹ̀ dí báyìí kẹ́nìkan fa wọn ńlá pé gbogbo tó wà lára àwọn ti di àlùbáríkà alijahal. Ẹ dákun. Òun ló bí kọ́pọ̀lọpọ̀ àwọn tí aláwọ̀ ń ṣe tẹ̀sùbá kí wọ́n al-istibad kó sọra wọn dọ́lọ́n lórí àwọn tí wọ́n ń tẹ̀lé wọn. Ìsìláàmù ní sọ̀rọ̀ èyí ẹ já lọ mójútó. Bàbá imam, ẹnìkan kí jimá níjó ní lásìkò tí ń ké túbà lọ́wọ́ ló bá ní ẹnà omi sókè omi àdúrà mọ́ṣáláṣí jimá àti ápù àtọ̀sán gbogbo tó bá máa jẹ olóyà òun fẹ́ bless yẹ ẹ tí ò bá ní kó lọ rà ń ta, òun náà ló kó ápù wá láti ilé, òun náà ló kó bọ́tú wọ́tà wá láti ilé. Wọ́n tún wá sọ ilé Ọlọ́run di ilé òwò lórí kútùbà. Àìmọ̀kan wá pọ̀ lónìí bàbá, kódà àwọn tó kéwú náà tún wá dẹrú àwọn tí ò ké. Sáà ló máa sọ̀rọ̀ lọ. Òun ló bí kóbìnrin ó taṣọ borí kó tún wá náà múrí dí kí wọ́n máa ṣàlùwàlá fóbìn. Mariam ẹlẹ́sìn ni, ẹlẹ́sìn ńláńlá. Gbogbo ìyàwó ànábì aṣáájú ni wọ́n. Ta ló dárú ẹ̀wò nínú ìtàn rí láyé lónìí? Kó o máa ṣe kàṣídà tẹ̀lómi ẹlẹ́la ìlà ìlàlá obìn obìn kí ló jẹ́nu ẹ̀sìn? Àwọn adépò tẹ̀ wọn ò fẹ́ sí lábẹ́ ọkọ mọ́. Lagilagagilalagu lagilagagilalagu n tó ma wí kí ni yẹ gilalagu? Ìṣòro àkọ́kọ́ nù. Ẹ̀rọ kí ni ìṣòro ẹ̀kejì? Azulmu, àbòsí tààrà. Gbogbo tí ò bá dá láyé mùsùlùmí ló kọ́kọ́ celebrate ẹ̀. Tí a bá máa alábòsí ètò ìpalẹ̀ rẹ ti pé eléyìí ọ̀tọ̀ Ọlọ́run ni, ibẹ̀ lè ro ti máa kún, ilé alábòsí lè ro ti máa kún, ọ̀là pọ́njẹ àbòsí ni ẹ fẹ́ jẹ. Ká sọ̀rọ̀ àbí adákẹ́ o. Bàbá ẹkọ bàbá ìmáàmù àbí níbi àìsàbòsí bàbá ẹ̀mí ẹ̀pẹ̀ wọ́n ẹ̀pẹ̀ àwọn èèyàn ńláńlá kọ́ni náà dá mọ́sálásí lẹ̀, wọ́n ti fẹ́ẹ́ kí jímọ̀ lọ́dún 25 kẹ́ tó mọ̀ wọn aláwọ̀ torí ẹnìkankan wáyé, àwọn ò fẹ́ sí lábẹ́ ẹnìkankan, èèyàn sì ń bẹ lábẹ́ èèyàn. Freedom túláàsì mùsùlùmí ń wá ká, wọn ò fẹ́ máa ṣáájú láṣáájú mọ́. Kí wíkẹ̀tà àbí adákẹ́. Aṣáhàwà adùn adùn pọ̀ lónìí fá àwọn àfa 140 402. Bẹ́ẹ̀ bá pàdé àfa mi lóde wákàtí kan tí máa sọ̀rọ̀ ẹ̀ má dà lóhùn, kò tí ì jí sáyé o, toró ti fọtí lo oògùn kó tó kú lé, yóò máa wíwí kúwí lóde. Olùkútùbọ̀ ní jàlá lónìí rọ̀bá ní gbogbo yóò wá péré lóko kókó, yóò máa fi bí ọ̀rẹ́ bá lé báyìí, àmùrídìí yóò máa lọ́ máa bọ̀ bí Ṣàngó, yóò máa dá ilẹ̀ fìfo kọjá báyìí. Ìṣòro Islam, my Lord, kò sí ẹni tó fẹ́ bá wọn wí. Ọlọ́pàá kálukú ti sá kúrò lábẹ́ àáfàá kó lè bá àrí ayé bàjẹ́. Kò sí àáfàá àtẹ́fẹ́jọ́ wọn sùn. Òun ló bí kẹrin òkú Kó tán ní bẹ̀rẹ̀ grand. Kẹ́yìn ó dídì kí wọ́n mú ọyàn ọbí kí wọ́n fi jóògùn. Kó lọ yọ kẹ̀yàn kó kó fún èèyàn. Bó la ń lọ bàbá, wọ́n tu àlùbáríkà sẹ́yìn láàrin. Ẹ̀ lọ́ máa ṣe nínú tàtẹ́ pa fún mi pé jìmọ̀tẹ́ kọ́ kí bàbá ọmọ yíyà wá dúró, bàbá ń sọ̀rọ̀ wá dúró lẹ́nu ọ̀nà báyìí. Ẹ wá kọjá ó ní mo dúpẹ́ tí n bá lọ lónìí ń rabọ̀ jẹ́ fún àtóbi. Sáfà ara àlùbáríkà mọ́ lónìí. Ọmọ tí wọ́n ti yọ wàhálà àtẹ́tí pè ní ṣéwù alimutọ́mtọ́m alimubajal alimazam alibọ́tà bọ́tàmint àtìlẹ́bọ̀ vijumic ó kọ wèrè wọ́n sàsọ̀rọ̀ àwọn lọ ṣùá chokomilo gbogbo wèrè tẹ́ ń pè náà. Prof ẹlẹ́ẹ̀kẹ́ni tí ń da wàhálà alẹ́ ní Islam ẹni kí ni jama.
Naam.
Algado bila ṣe yìí.
Allahu akbar.
Mùsùlùmí lónìí kò máa bínú ara wọn láì nídìí. Ìran àfáà wọn mọ̀ọ́mọ̀ wọn tẹ́bàtí wọ́n wà sí aago kan òru. Ó lá àfáà kan tí ó bu ládùúgbò nù. Sọlẹ́bí Karim ó fẹ́ bàtẹ nìkan jẹ́ nù. Àwọn bá débi pé prof àti my lord bàbá Magají ń dá kíní yìí ò gbọdọ̀ parun. Àwọn kan ti kéwúdé nísìn wọ́n ń takò wàlímà ṣíṣe. Tó yẹ pé wàlímà lámtàrà kéfà ló jẹ́ lé kéwú kún níjọ́. Wàlímà sábì adìẹ wàdùá ọlọ́run kó bá fà lálùbáríkà ẹ̀wà bí lè ń jó bó lè ń jà tájọ yípo àdúgbò lọ́pọ̀lọpọ̀ fún mọ́mọ́ wálé kéwú. Àwọn lọ kéwú òdì wọ́n kọ̀ǹdẹ́mù ẹ̀ nísìkí ò dáa mọ́. Tí ò bá sí kéwú àkúnlẹ̀ ké mọ́ kò lè sí ọ̀wọ̀ mọ́. Bàbá ń ké ojú bọ́ọ̀dù ó yẹ ká wá lọ́wọ́ kàtàkùn ìwòye tẹ́nilẹ̀lẹ̀ ẹ máa kéwú lásùbà lásùbà èyí wọ́n jẹ́ kí ọ̀wọ́ máa bẹ fún àfà jọ̀nàbà ṣe dúró amúra wọ́n lùrà wọn pátá yóò fi parẹ́ náà ni èyí ò lè tẹ́ ìjà wọn ò lè tẹ́ tálíkì àmọ́ fìdé ó wá ku ọ̀wọ̀ bàbá wa ẹ̀ máa irú èyí tí màá ń bá lọ́dọ̀ yín o ha mo fọlá yín tọrọ ọmọ wa gbé ohun bàbá láti fatia wọn a máa ló lọ wọn a máa kéèyàn mọ̀ ẹni tí tiẹ̀ náà bá sí yóò pọ̀ lóòsì ọ́ kò bá mi wọ ẹsẹ̀ sí ilé ké. Gbogbo ẹ̀ láparun lónìí. Gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ lónìí ẹni kí ni jàmá ẹ dá mi lóhùn. Gbogbo tó kéwúdé tó kéwúdé lónìí tí ọlọ́run dé pẹ̀lú kéwú jágínní wọn ò dá lé kéwú dẹ̀. Gbogbo lẹ́kẹ́ ti run tán. Allahu akbar.
Allahu akbar.
Ẹ sọ bẹ́ẹ̀ dùn mẹ́mẹ́ jẹrẹ.
Allahu akbar.
Torí bàbá tí wọ́n rìn wọnú mọ́sálásí kí wá ní ó máa jẹ́ iyì fún Islam. Badul mali fi sabilillah. Àkọ́kọ́ kí Islam tó lè ga àá láwọn olówó tí ó dẹ́dẹ́ àti náwó sí. Bàbá Imam ní last year Ramadan last year mo rin ìrìn kan kò tẹ́ mi lọ́rùn ṣùgbọ́n mo rógo Ọlọ́run. Mo ní wàásí ní LTV Blue Roof lẹ́kọ̀ọ́. Mo wá bọ́ sí odop ní Redeem. Odop ńlá ó dípa wọ́n sì ti ń pè mí ìmáàmù yẹn ti fẹ́ máa lọ. Bí mo sì bọ́ sí one way nu làwọn road safety na bàbá bàbá ẹ̀ ṣe wá ṣe báwọn. Mo ní wọ́n ti ń pè mí ni mo lọ rẹ̀ ẹ̀bùn àlówó lẹ́nu kan mo fi 50,000 para mo sáfẹ́ dójú àgbòhùn my lord kí mo wá fẹ́ lò àwọn escort mi gbanú church ń gangan wọ́n tó jẹ́ sọ yìí jáde lẹ́yìn ọ̀rọ̀ kan wá ń bẹ̀ àwọn wa ń pa lọ. Àwọn escort mi fọ́ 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 mo wá wo apá ọ̀tún two two stories building ó lé ní 2,000 lọ́wọ́ ọdún báyìí wọ́n kọ́ lọ ó lé 3,000 báńkì ńláńláńláńlá jaramu jaramu hospital jaramu jaramu mo ní Ọlọ́run ló ní kí wọ́n ti sun mí jiná kí n tó wọrú àárín. Ààyè ìjọsìn wọn ó kọjá bí sí gáràjì ọ̀fà wọn ò lè kọ́ nílé pẹpẹ ní ẹ̀kọ́ torí òru ò mọ̀ pààyàn. Àwọn ló gbowó kalẹ̀ tí wọ́n ń ná àná tó lówó jù wọn lọ ọ̀tá ẹ̀sìn ni ẹni. Ẹ̀yin lẹni wá sọ̀rọ̀.
Bàbá ìmáàmù sì gbé máa bọ̀, èmi mo pè ọ́ máa sọ ẹ tẹ̀lé mi dáadáa.
Naam.
My lord, lọ́dọ̀ tí ń fa ìfàsẹ́yìn bá Islam ẹni kí ni bí ìbáṣẹ tó bá jẹ́ ọmọ àfa àtọlẹ̀dọ́lẹ̀, wọn ò fẹ́ kéwú mọ́, wọ́n rí wàhálà tó pa bàbá wọn, wọ́n fẹ́ correct ẹ̀. Níbi kí asámú ó dé kí mọ́mú àdúgbò máa tọrọ jẹ kó tó sínú. Nítorí tí ń sin ọ̀kadà ńlẹ̀, èrí pásítọ̀ tó sin ọ̀kadà rí. Àáfàá ní òwe láàrin yóò wá dé koto, yóò wá yí lọ lálẹ́, ó wá dé lásùbà ẹlẹ́pẹ̀rún, ó rùkú kò lè dìde mọ́, òtútù àyà ńkọ́, wàhálà tó ti mú kó tó dé kó tó dórí ìrun ńkọ́, fìtínà tó ti mú ńkọ́. Àwọn aláhàáké bí ara Saudi bíbá ṣe bàbá gbogbo àtọ́lọ̀ fún làákà ẹ̀ tó takasọ ti gbogbo àwọn ẹgbẹ́ wọn, mo lẹ́ẹ̀ ti rí kéwú há, mo lẹ́ẹ̀ ti rí kéwú há lẹ́ni ó jẹ gbèsè tó tò tó rẹ́ni tó jẹ lówó lórí irun ilé àtẹnẹ́ ní òkè kùrù tó bá yọ báyìí mọ́mú sá lọ́rùn torí ẹni tó fẹ́ sìn lówó ti wá bá kí mọ́gíríbì kò sì ní wá ìṣá ìmọ̀. Àwọn olóògbé my lord, àwọn olóògbé ara wọn kalẹ̀ pé ẹ̀yin scholars, ẹ̀yin imams, ẹ̀yin tẹ̀ ṣiṣẹ́ ẹ̀sìn, owó tẹ́ ẹ̀ máa ná nì. Àtúnṣe wòlímọ̀ ẹ̀ láǹ gbowó jù lójú àgbo sálárì dà. Gbogbo ọmọ tí wọn bá yìnbọn sílé kéwú, ọmọ tó ti sún mọ̀lẹ́bí nù, ẹgbà ẹgbà àtòkú àtàyè rẹ̀ àfúnyín ó yọwọ́ nù. My lord, agbọ́dọ̀ náà tí ó gbéra wọn kalẹ̀ láti máa náwó sí Islam. Bàbá wa imam, ó jọ níta sí lọ́ǹtì mọ́sálásí ẹ̀ mọ́ ẹ̀ lọ́ǹtì skul wa ní ìsàlẹ̀ Fúlàní, ẹ̀ wọ́n tẹ́ gbé kalẹ̀ ni. Lẹ́yìn gangan yàtọ̀ sówó tẹ́ ti ná ń kọ̀rọ̀kọ̀rọ̀, káàsì tẹ́ gbé kalẹ̀ 500,000 ni. Ẹ wà ń bẹ̀, yóò dà fún ọmọ wà ń bẹ̀. Àwọn èèyàn tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi. Àwọn tẹ́lẹ̀ ṣe wá sí ibú tẹ̀yìn àfáà ń bú àwọn tó lẹ́mìí ṣe bọ́lọ́lọ́ ti dábò ẹ̀ Christian, ẹ jẹ́ sinmi ẹnu yín. Ẹ̀yin ò ká tárìkì ni Sírọ̀tù Nabawi tẹ́lẹ̀ tí yẹn bá sá wọnú chọ́ọ̀chì tẹ̀ máa ń jagun lọ, ànábìlẹ̀ gbọ́dọ̀ pa. Ẹ fi wọ́n lẹ̀ torí pé àwọn náà ní tíra tiwọn, ẹjọ́ lòun dájọ́ wọn. Tẹ bá rí ọ̀kadà tó fẹ̀yìn tí mọ́sálásí tí mọ́mù ti ń kí asámú lọ́rùn tí ò ní tí wọ́n fi gbé tí mísà náà nù. Mọ́tò tuntun tí wọ́n sì yànnà lọ́ọ̀kan tẹ́ntì kégbẹ́ ẹ̀ nù wọn ò ṣe ní lérò. Táyà náà ti ń kówó sí mọ́sálásí pé imam àti dá lórí 20 million. Gbogbo wọn tó bá ní sọ̀rọ̀ ní Islam kí wọ́n má délé wa mọ́, ẹ máa yanjú ẹ̀ ń tẹ́ ẹ joyè fún nu. Ẹ ń wà tá a jẹlẹ̀ mọ́ báyìí ni owó tá a sọ́mọ̀ ju ti mílíọ̀nù lọ. Bẹ́ẹ̀ nìkan bá fẹsẹ̀ gúngò. Ìyàwó mi lóyún, wọn ní kó máa jèlú bọ́ọ̀sù gidi, àwọn aládàrán rẹ̀. Milord, wọ́n tó jọ̀rọ̀ fún àná Muhammad Abubakar ó gbọ́ra rẹ̀ kalẹ̀ ní.
sallallahu alayhi wa sallam.
Wọ́n ní máa bá náwó mi wà nábì látàkà min dil arshi ìkìláàdà máa náwó mi ò lè tẹ́ ẹ yóò bá nábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Agbọ́dọ̀ rẹ̀ tí ó gbéra rẹ̀ kalẹ̀ o, táwọn kí Islam ogun rege. Sudais bẹ́ẹ̀ bá dé haram nísìn, a máa kúrìrì. Sálárì rẹ̀ ti lé ní 8 million Nàìjíríà. Ó ní private jet, ó ní block industry, wọ́n ti fi ṣe mínísítà. Àṣẹ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo ẹni tí wọ́n fi yẹn ní aṣáájú ẹ̀sìn tí wọn ò bá ti rí ní tó dáa jẹ mọ́ ẹ̀sìn ò mẹ́hẹ̀. Káwí kejì àbí adákẹ́ ẹ̀ dá mi lóhùn. Àlùwàfáà tàbí kí ìsìlámù ò dáa ẹni kí ni jẹ̀mọ́ àdéhùn pípé ó máa bẹ. Gbogbo ọmọ tó kéwú, ọmọ tí wọ́n sojú wa Saudi, ọmọ tí wọ́n lọ sojú wa káàkiri náà, ọmọ tó lọ́pọlọ lè kéwú kọ̀ọ̀kan, ta ló rẹ́dí àti pé àdéhùn àti tọ́ wọn fún Islam? Ọmọbìnrin tán kéwú wọn wà lọ́mọ fíọ́mù tí kọ́mítì wo la kójọ tí ń fi hàn lọ́kọ tí ó bọ̀n ṣẹ̀sìn. Ọmọ ẹni jáàb wọn padà síkùn lẹ́ngbà tó bá yá wọn láwọn lélẹ̀ wọn rẹ́ ni pé àwọn ẹ̀yin náà pè á. Ọmọ ẹlẹ́sẹ̀ sóòsòsó lẹ́ ń pè àwọn sakasaka bìdí yanya kẹ̀kẹ́ tó bàjẹ́ olóògùn àwọn lẹ́yìn ń fẹ́ àwọn ọ̀yẹ́yẹ́ ń yẹ́yẹ́ àwọn ọ̀gẹ́dọ̀ wọ̀nyí àwọn ọmọ rádaràdá náà ọmọ tí ó máa lọ sọ lórí ẹ̀yìn àfa ẹ̀ fẹ́ ọmọ tó kéwú tó parí sànàwí, ọmọge parí sànàwí ó wá lọ fẹ́ ẹni tí ń gun ọ̀kadà, ṣé kéwú ò bàjẹ́?
Wọn ò tẹ̀lé mi. Ǹjẹ́ pé adé ń bẹnu Islam? Mọ́sálásí kò rẹ́ni kọ́ mọ́. Sáfù wájú láti máa gbóòórùn létọ̀. Níbi tí mọ́sálásí gíràn dé. Ẹlòmíà yọlé àlùwàlá. Spíkà ò jáde, bẹ́ẹ̀ kan bá rùkú nǹkan mọ̀ nàró lọ́wọ́. Ṣé bá ní ṣe là ń gbọ́rùn ní Kaaba? Kò wá sí ẹ̀ka tí ó pé ẹ sísítẹ̀mù mọ́sálásí la mọ̀ tún ṣe ń tíya. Káàkan wá ní èmi o, mo gba òṣìṣẹ́ 10, ń mọ̀ fún ọ sálárì, mo kún ọ sílé Ọlọ́run. Àárí kò sí mẹ̀ntẹ́nàsì fúnlé Ọlọ́run, bẹ́ẹ̀ yẹn yọ lẹ́nu wàhálà kí á mọ̀ ní lọ, yóò forí gbalẹ̀ ní gbà ó, yóò sì kú dànù. Mọ́sálásí ò ní ambulance, kò sí first aid, kò sí mọ́sálásí pé tó bá fẹ́ jẹ̀gún kẹta ní ó máa tọ́jú ẹ̀. Ẹ̀yin lẹ́gbẹ́ ń sọ̀rọ̀ o bàbá yìí mọ̀ àṣé kakọ́ mọ́sálásí ní gìdì ò tí ì jà. Àwọn wo ni ó máa mójútó tí ó fi ṣe rí ṣe wò? Tabade kaaba bí bá ṣe ń dọ̀tí báyìí, wọ́n máa nù tẹ̀lé a, wọ́n máa àbí ẹ̀kọ́ ni wọ́n Allahu Akbar. Àwa kírun tán, àwa ní lọ lé mọ́, àwa sùn AC ní gbogbo ibikíbi, lókè nílẹ̀ lára gànà. Àwọn wo ni mójútó tíya? Bẹ́ẹ̀ bá forí kalẹ̀ mọ́ṣáláṣí mi, ọ̀sẹ̀ kan tẹ̀ bá nu wájú yín kò lè mọ́, ó ti gíràn, ilẹ̀ lẹ̀ ti kó virus, kò sí ẹni tó lè tún ṣe mọ́. Àrí kọ́mẹ́tì tí ó tún lé Ọlọ́run ṣe bàbá, ọ̀rọ̀ yìí ń pa mí lẹ́kún. Àwọn èèyàn tẹ̀lé mi mọ́. Ẹ̀rí àti kí tún ni káwé kí Ìsìlámù tó wà lẹ́ hẹ́n ká lọ fara dára wa. Àjọ kéwùn bì kan náà, ìwà àfa wa ò papọ̀, ìwà ara yìí ò lè papọ̀. Wọ́n ti ń da Ìsìlámù rú lónìí nìkan nìkan ní hey lójú àgbo yìí gbogbo ẹ tí o bá ní irùngbọ̀n wọ̀ náà n tó yí ọ lọ kéwù ẹ dárúngbọ̀n sí ládàá rẹ ní má fi náà kún. Ẹ̀ha obìnrin lẹ́hà ládàá rẹ ní mọ̀pẹ́ni tí o bá ha báyìí ni ó ṣe déédéé bí tágbára tiẹ̀ ká lọ sí o. Láwà ni mo wé àbí ẹ̀yin òsì wé sí mo lè pẹ́ wọ̀ náà ni orí tèmi ló wù kówé lónìí. Bí ìwé náà kì í ṣe pé ńlẹ́sìn èmi náà sì máa gẹ fìlà ńjọ́ mi njọ́ mo ti di bàbá mi tí a náà dé fìlà lásán, ah mo ní mo fìrì. Lágàkà tẹ̀dé wá wá sí, ah mo lẹ́yìn ọmọ mo ní mo fìrì lónìí. Mo rẹ́ni tí ń bì tì sí lọ́dọ̀ tọ́ba ní esi ọgẹ́ fìlà máa níbẹ̀ ní ojoojúmọ́ ká máa ṣe yìí náà, ẹja máa ṣe bí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́hìn bá aṣọ adàlẹ̀ jẹ̀nu tẹ́ máa bẹ̀rù. Ọ̀sùn àwọn wọlé wà ní wọ yàrá anú ìyàwó wa tún ní ẹ lọ sí ojúbàjọ́ nǹkan ṣe ń jọ àbáyà rẹ tó dàbòrà yéé ṣe ọtún wọ ṣùù ni ọ̀sẹ̀sìn débi àgbákò nù ọ̀sẹ̀ débi pọ̀ ọmọ géèjì ara rẹ ọmọ lẹ́bù rẹ obìnrin sì tírìtì fọkọ̀ pẹ́. Sọmọlọ́wí mi àlàáfù anilẹ̀ ìsáà tẹ́ ẹ bá rẹ̀ tó ṣe tí ò dáa tí ẹ bá ló tẹ́ ẹ jí ó tán wáàsí tó kún gbòòrò rẹ̀ ní wáàsí kínni àáfà ń bú àáfà àyìn wàá rọ lọ bí wọ́n lọ gbọ́n tí ó sọ wọ́n tún darí sí wọ́n tún fẹ́ gbọ́n tí ó sọ àwọn à ń dẹ́ síra yín bí àgbò ẹ̀yin àáfà tẹ́ ẹ̀ lórí lọ. Wáàsí wo láti ìṣètò èèyàn ti yí padà sí dáadáa? Aláàjì àgbà wọ́n sọ àmì èèyàn dolóríire, ṣé wàá Adam wọ́n sọ àmì èèyàn dolóríire, bàbá alágbàjì àmì èèyàn dolóríire, gbogbo àwọn àfa ńláńlá èwo la rí fi kún. Àwọn tí wọn ò gba oyè pa lẹ́nu kéwú ní ẹ kọ́ owó ẹni tí wọ́n fún lóyè ní kéwú. Tí wọn ò gboyè ń di kéwú ẹ̀gbọ́n tí ń wí. Tí wọn ò kúrò ní Nàìjíríà lábẹ́ àfa àwọn ẹjọ́ náà lọ tí ẹ sì ní àlùbáríkà yín àṣírí yín ò ní tú. Gbogbo ẹni tó wá lòún gboyè àwọn ni ẹ kọ́ nǹkan gbogbo náà ti rí tiẹ̀. Wọn ò dá mi lóhùn mọ́ o. Àṣé ò sámojú kúrò mọ́ ni. Ẹ dá mi lóhùn. Mọ́sáàsì wa pín yẹlẹyẹlẹ níbi àti nǹkan dàrú tán. Àkọ́kọ́ kírun tiẹ̀ súkútú, àmì ò tún bọ́ bẹ, wọ́n tún kí tiẹ̀. Àmì ò ní kú ẹ̀kú ẹ̀lẹ́dún bẹ, àná ò tún kí tiẹ̀. Mọ́sáàsì mi jẹ̀mọ́ mẹ́ta ní lò ẹ̀ sọ lóríire. Síbẹ̀ ní imam ẹ̀ dá mi lóhùn. Ìmáàmù sì ní èèyàn ni wọ́n, wọn ò lè pẹ́ tán. Wọn ò lè ṣe kí ni?
Wọ́n lè pé tán.
Bẹ́ẹ̀ lọ́mú ìmáàmù wa lọ́rùn tọ́lọ́ máa ti sọ́ dé èèyàn yóò ṣe nǹkan tí èèyàn máa ṣe. Ẹ̀yin jàmáà ni ẹ ní sùúrù, wàhálà yín náà pọ̀. Wàhálà yín pọ̀ bẹ́ẹ̀ kí wọn ò dé tẹ́ ẹ dé ọtí lẹ̀ lọ́ fi mú lálẹ́.
Èyí tí ìyànjú lọ́lọ́fà nísìnyí. Tọ́ba ilé pínwó òde kẹrẹ báyìí, wọ́n lọ lé ọtí nù. Ní àwọn jàmá burúkú wọn. Mo wá gbé òfin kalẹ̀ nísìn. Wọ́n á gbógun tì mọ́mú bá. Bí ìbá ṣe pé ẹni tó bá tó nǹkan, ìmọ̀mú mọ̀ sọ̀rọ̀ ṣe. Àwọn tó wà lábẹ́rẹ́ ní mọ̀ jájẹ, wọn ò sì ní fi hàn. Akramakallah. Wọ́n ń pa bọ́ díẹ̀díẹ̀ náà nù. A'anakumullah. Gbogbo owó wọn lò kó lọ. Bó ṣe kínní, òfin wa pọ̀. Kí ló jẹ lè mọ́mù fún? Ẹ̀yin tẹ́ bá yẹn lásòjú tẹ́ máa ń kówó níwájú àwọn àfa ẹ̀ sọ́dọ̀ kẹ́ máa kó ayé ọmọ yín mọ́. Kí ló tẹ̀sán hàn? Ẹ̀yin lè ní aṣọ òdodo ọ̀rọ̀ àbí?
مخالطة الأخيار ركن مؤسس.
Báńkì ọ̀rọ̀ mọ́sálásí kí n jòkó.
إن المساجد.
Bàbá sísọ ẹ̀wọ́jú mi ẹ sá kó sí lókè díẹ̀. Mọ́sálásí ilé Ọlọ́run.
بيت الله خالصة.
Ilé Ọlọ́run ní mọ́sálásí o. Man bana lillahi masjida bana Allahu lahu baytan fil janna. Mọ́sálásí lẹ wá dákọ̀ yìí. Bàbá ẹsẹ̀ yọ sàká gbogbo bí ibòsè tó nù. Ẹsẹ̀ yọ sàká rẹ nù. Bàbá ẹ̀gbọ́n tí ń wí ẹ fírì lónìí. Kẹ́yìn kọ́ ló jẹ́nà mú kó mọ̀ ní mọ́sálásí àṣetánì ní bá gbénu lé ọ̀. Àwọn olówó wa máa kọ́ mọ́sálásí o, àmọ́ wọn yẹ nànà rẹ ibẹ̀ náà máa kó ẹrù sí. Àmọ́ pé tọ́lọ́pàá bá dé wọn ilé wọn nílé túlé Ọlọ́run. Mọ́sálásí náà tẹ́ ẹrù kú torí yín kàn sáfù wájú. Wọn kọ́ súkútù kò gbọ̀nyàn mẹ́wàá. Ọ̀ tẹ̀síjọ́ tó bá kú mọ́ tí wọ́n fẹ́ kí jẹ̀mọ́ nulẹ̀ rẹ̀. Ẹ̀kọ́ mọ́sálásí jágínní ẹ̀ ló nǹkan burúkú sí. Kò nílé àlùwàlá ẹsẹ̀ àgànná wọ́n ti máa wò di ara wọn lọ́ọ̀kan báyìí. Èyí gbọ́dọ̀ kọ́lé Ọlọ́run sínú ilé mọ́sálásí sínú ilé rẹ̀. Tó o bá ti kọ́lé Ọlọ́run tó kọ́lé ara rẹ̀ àti gbénu ilé ara rẹ̀ ó dògún fún ọ.
لا تدعوا فيها سوى الرحمن بالعلم.
Ó tó bá ọ. Ẹ gbọ́dọ̀ pẹ̀lú mi bẹ́ẹ̀ Ọlọ́run Allahu Akbar.
Allah.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ̀rí mọ́sálásí wà lọ́rin ni. Ó tó gbèrú lọ́tọ̀. Bàbá orí yín rọ̀ mọ́.
Alhamdulillah.
Wàláhì tàláhì. Tẹ́yẹ̀ bá wọlé lóru tó bá rí mọ́sálásí yóò lè sàtún padà sí Káàbà ni. Níbi tí rárá mọ́sálásí wọn sì mú dé, èmi á sì máa wọlé lóru dáadáa bí aago kan àbọ̀ ńgbà míì, bí aago méjì ńgbà míì, gbogbo òlu láti máa wo náà mọ́sálásí. Orí yín rọ̀ mọ́. Bàbá ìmáàmù orí yín rọ̀ mọ́, ẹ̀yin ṣe mùsù, mùsù tí ó pọ̀ ọmọ tí ó máa jẹ nǹkan rẹ̀. Mùsù ń mọ bí wọ́n máa jẹ ni. Tẹ́ ẹ̀ bá kọ́ ọmọ kúrò lọ́dọ̀ mùsù yóò pàjẹ́ tán ni. Tí ẹ fi kọ́ yìí lásìkò tí ìjọba yín ló dà. Ẹ kún ọ lọ́wọ́, ìmáàmù mi kò ti dà tó bá náà. Ẹ̀já máa ké sí owó ni.